Onísànwá ọba iye yìí, ẹ̀gbọ́n àbúrò táígbòtò yìí tì. Ètò àkè ọba iye yìí ní ìgò Sunshine 96.5 FM Alálàyé Àkúrẹ́. Ohun àkágbọ́ yìí ò ná ìjọ ọjọ́bọ̀ Thursday náago 9:30 sí 10:30 nálẹ́. Náà tẹ̀hún olóyè dókítà ọmọọba Adésínà Adésọmínú Babalẹ́gẹmọ mú ìkéde àti polówó ọjà wọn àkápẹ̀lérò nọ́mbà yìí 08039349123 nẹ́ẹ̀kan sí 08039349123. Ètò àkè ọba iye noigo rédíò Sunshine 96.5 FM dédé wa màá gbọ́ òun yìí o. Onísànwá ọba iye yìí, ẹ̀gbọ́n àbúrò táígbòtò yìí tì. Ètò àkè ọba iye yìí noigo Sunshine 96.5 FM Alálàyé Àkúrẹ́. Ohun àkágbọ́ yìí ò ná ìjọ ọjọ́bọ̀ Thursday náago 9:30 sí 10:30 nálẹ́. Náà tẹ̀hún olóyè dókítà ọmọọba Adésínà Adésọmínú Babalẹ́gẹmọ mú ìkéde àti polówó ọjà wọn àkápẹ̀lérò nọ́mbà yìí 08039349123 nẹ́ẹ̀kan sí 08039349123. Ètò àkè ọba iye noigo rédíò Sunshine 96.5 FM dédé wa màá gbọ́ òun yìí o. Onísànwá ọba iye yìí, ẹ̀gbọ́n àbúrò táígbòtò yìí tì. Ètò àkè ọba iye yìí noigo Sunshine 96.